Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you'll be notified for more upcoming videos. And in the comment section, please, please.
Let me open it for all of. Maybe there is sardine at the top. Let's find out. Ah, wo owó mi, màá gbowó mi padà lọ́wọ́ yín. Ẹ kí ti rọra ra búrẹ́dì tí máa ń rà jẹ́jẹ́. Let's find out o. Let's find out. Did you see sardine inside? Did you see sardine inside? Did you see sardine? Is there sardine in this bread now? Is there sardine? Justice for my money. Justice for my money, oh. But you know what? The bread is soft. I'm still hoping for sardine. Àní mo lọ kó méjì. Mo lọ gbé méjì. Eléyìí dẹ̀ ni máa ń rà tẹ́lẹ̀. Ìtì máa ń rà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lélẹ̀. Ẹ mo ṣọ̀pọ̀ ọmọ Naija ló ní company yìí. Ẹ mo ṣọ̀pọ̀ ọmọ Naija ló máa, mo ṣọ̀pọ̀ ọmọ Ìgbò gan ló máa ní. Ọmọ Naija ló máa ṣe búrẹ́dì àtọmọ Ìgbò. Mo tún lọ kó méjì pé à búrẹ́dì oní sardine kíkọ microwave ẹ̀ lásán. Ó máa mi ní kíkọ máa yá jẹ ni. Ah, ọmọ, I open am like this, no shishi. No shishi o. Bóyá dẹ̀ pò mọ́ láti ilẹ̀ ni. Ó lè jẹ́ wọ́n pò mọ́ láti ilẹ̀. Ẹ ti mọ àwọn egg roll ẹlẹ́yin half yẹn. Ẹ ti mọ àwọn tó wà ní egg roll ẹyin half. Ọmọ Ìgbò ló máa ní company yẹn. Kò sí nǹkan tẹ́ lè bá mi sọ. So therefore, mi lè padà sí stop, but mo like ẹ, bread yẹn soft, ó soft, ó make sense. Eh? So ọ̀dẹ̀ ara mi, mo lọ kó méjì. Ìṣe kí ló ra gbé ẹyọ kan bí mo ṣe bá ń gbé báyìí, mo lọ gbé méjì. Àṣé wọ́n gbé mi ń gógó. Ṣó yẹ kó ní búrẹ́dì? Ṣó yẹ ká ṣàná máa gbé mi ń gógó, kó ní búrẹ́dì náà tún máa gbé mi ń gógó? But it's soft and nice. Honestly, the bread is good. Ẹ wò náà, ẹ bóyá bó ṣe ó soft gan, ó fine. The bread is nice. Mi mọ bí tó ti ṣe, but the bread is nice. Very, very nice. Bread with sardine. Èmi ò rí sardine inú ẹ̀ o. Wọ́n kọ sardine sínú ẹ̀. Ṣé wàá pò mọ́ ni? Ṣé pò mọ́ ni? Because àwọn tèmi máa ń rí, sardine máa ń wà láàrin ẹ̀, right? Sardine máa ń wà láàrin àwọn tí máa ń rí, but this one, èmi ò rí sardine bẹ́ẹ̀. Okay, woswobi, let's go back to why we are here today. Let's go back. So I made a fool of myself, and you know what? I decided to share with you guys because me, èmi ò tijú, mi ò tijú. So let's go there. Jordan, Jordan, did you say you want rice?
Yeah.
Yeah, come. Let me microwave.
Not too much.
Not too much. Mo ti gbọ́. Èmi ló ń mú ṣeré àbí. So, ẹ jọ̀ọ́, ẹ bá yẹ Pinky wò, ṣé Pinky wà online? Àbó ti wọlé. Olóṣì. So, let me take care of my chicken. Like I said, mo máa kọ́kọ́ bọ̀. Ẹ wo, ó ti gbẹ jù. Kí ló dé, ṣógun láyé ni? Nígbà tí ó yẹ pé mo fẹ́ ya Pinky jẹ.
Are you gonna put the chicken in my rice?
You want chicken?
Uh-huh.
Ẹ nígbà tí ó yẹ pé mo fẹ́ ya chicken jẹ tàbí Pinky. Yeah, oh, sardine should be inside. There was no sardine inside.
Chicken is over.
Hey, move back.
Mom, I
There was no sardine inside though. They carry me go go. But maybe it's part of the ingredients.
Okay.
I was expecting to see sardine. Sardine náà tí wọ́n. Èló lọ́ta búrẹ́dì tó máa ṣí sardine sí, tó máa ṣí sardine sínú ẹ̀. So Pinky, ṣó ti rí ìtàn ẹ? Wo bí mo ṣe yá ẹ sí méjì. This is you, Pinky. Gbogbo ẹ̀yin ọ̀tá mi, Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó eléegun lóbò.
Ìyábọ̀ Òjó, wo bí mo ṣe ya ẹ́. Ìyábọ̀ Òjó ni mo ya yẹn o. Pinky mo kọ́kọ́ ya, mo wá yà Ìyábọ̀ Òjó náà sí méjì, eléegun lóbò. Àbí bá ṣe rí kọ, báwọn méjèèjì ṣe rí kọ́ nìyẹn. Àwọn wo sí wo ń kókó, àwọn wo sí wo ń kókó. Ẹ wo bí mo ṣe fà yín ya. Àṣẹ tí ẹ lé ẹ ní mi, àṣẹ tí ẹ lé, àṣẹ tí ẹ ní mi. So Ìyábọ̀ Òjó, máa gé Ìyábọ̀ Òjó sí méjì so that èlò á lè wọnú ẹ̀ dáadáa. Ẹ jẹ́ kí n tún Ìyábọ̀ Òjó gé. Ẹ jẹ́ kí n gé Ìyábọ̀ Òjó dáadáa. Ìyábọ̀ Òjó lélẹ̀, mo ti fàya sí méjì, mo tún wá fẹ́ tún Ìyábọ̀ gé. So mo ti tún gé, tapá ti tàn Ìyábọ̀ Òjó lélẹ̀. Eléegun lóbò, òbò sùlẹ́lẹ́. Mo ti tún Ìyábọ̀ Òjó gé, ẹ ti rí òun nìyẹn. Tapá ti tàn Ìyábọ̀ Òjó, ẹ jẹ́ ká tún tún gé. Bó ṣe rí, ó rí tọpala, ó rí tọpala, ó dàbí wò sí wo ń kókó. Ẹ kàkà kí n fẹ́ wò sí là máa fowó rajà. Ẹ wo bí Ìyábọ̀ ṣe rí tọpala, ó gbẹ titan titan ni. Ẹ̀yin ẹ máa drag mi o. Aṣana mbájẹ́ òṣèré eléyìí fún Mohbad ńgbà wà láyé. Á lẹ́ran lára, á sanra, ó máa sanra bí Obi Cubana ní ká ló ṣerú oúnjẹ báyìí fún Mohbad ńgbà tó wà láyé. Òun àti Obi Cubana, àmì tó máa sanra jù nù wọn. Ah, ṣé gbogbo eléyìí gan ò tí ní pọ̀ jù? Why? Ṣé ó ní kí n ṣe gbogbo ẹ̀ tán ṣá? Jẹ́ kí n ra ṣe mẹ́rin yẹn. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ìyábọ̀ Òjó nìkan ni màá sè lálẹ́, mi ìfẹ́ ṣe gbogbo ẹ̀. Ah, ibo ni? Ok, ẹ jẹ́ kí n kó Pinky sàn. Tó bá dijọ́ mi, màá so Pinky. So Pinky jẹ́ kó wọ̀ sí freezer, màá sí ẹ̀jọ́ mi. Ìyábọ̀ Òjó lásán ti tó, ṣó yé yín? So mo ṣì máa fi àwọn ìsàn wẹ́wẹ́ yẹn sí o. Àwọn bọ́lí bíi àwọn Adéláìdé, àwọn yẹn ni shrimp tí máa lò, àwọn yẹn ni ìsàn wẹ́wẹ́. Ìyábọ̀ Òjó lélẹ̀, Adéláìdé àti bọ́lí bíi búfẹ́ẹ̀sì, ṣé ó ti yé yín? Àwọn yẹn làwọn ọ̀sán wẹ́wẹ́ tá a máa fi garnish ẹ̀ papọ̀. Let's go there. Ẹ má bínú, ẹ jẹ́ kí sáré pèlò yẹn sórí iná kí tó wá jókòó, kí tó wá sọ̀rọ̀, ṣó yé yín? Ṣé ẹ dúró, ọkùnrin máa máa jẹ́rú oúnjẹ báyìí, ẹ wá ní kó lọ. Ọkọ mi kò ní lè lọ. Ẹ tó bá fẹ́ lọ, tó bá rántí tibítibí, kò ní lè lọ. Ẹ ti ya wèrè. Try harder. Àní ọkọ mi kò ní lè lọ. Tó bá fẹ́ lọ, tó bá rántí tibítibí, kò ní lè lọ. Àbẹ́ẹ̀rí bá ṣe gé tán adìyẹ ni. Ẹ rí ni. Èèyàn ajélé ẹ ní kó lọ, ẹ ti ya wèrè. Nígbà tẹ́yìn ò lọ́kọ́ ńlé, ẹ lọ́kọ́ ńlé, ẹ ṣe níbẹ̀ lọ́nkẹ́ni tó ní kó lùsì tiẹ̀. Àrọ̀ kéṣe, ẹ àrọ̀ kéṣe mi ìgbàgbé ẹ o. Àrọ̀ ló ń ṣe fracas níbí ẹ. Àbẹ̀fẹ́ ní ìyálóde wọn. Ìyálóde àwọn kéṣe. Ẹ jígan jígan bàbá ọjà, àǹtí ẹ tó sọnù ti pẹ́, sister ẹ, ọmọ mọ́mì ẹ tó sọnù, mo ti bẹ́ẹ̀ rí. Abẹ́fẹ́ gẹ́tì ni ẹ, Abẹ́fẹ́ rìn fún wa. A fẹ́ rí ẹ kó rìn ẹ. Àbẹ̀fẹ́ bọ́ ságbo kó rìn fún wa, kó ṣe fídíò kó rìn fún wa. Àṣàrò kéṣe ni ẹ, àṣàrò ni ẹ, olórí burúkú. Jígan ẹ̀gbọ́n ẹ̀ tó sọnù tó gún kó lọ sí Australia tí ò darí wọlé, mo ti bẹ́ẹ̀ wá kàn, mo ti bẹ́ẹ̀ rẹ́ ẹ̀gbọ́n ẹ̀ tó sọnù òjì gan, mo ti bẹ́ẹ̀ rí. I'm using two phones o. I'm on Facebook and I'm on TikTok. Àwọn tí Facebook ń para fún mi.
Wọ́n láwọn ò kí ń rí mi wò dáadáa. Àwọn tí Facebook dẹ̀ savage. Ah, my Facebook fans, I throw away salute, una savage. So I'm using two phones. Jigan, I don help you find your sister. That your sister wey be ó sálé tó sá kúrò lé, mo ti bẹ́ẹ̀ rí. Abẹ́fẹ́ alọ́kéṣe ẹ Jigan tamrege Jigan tamrege. Mohbad gan sọ bẹ́ẹ̀. Mohbad gan sọ bẹ́ẹ̀, ó ní tamrege Jigan, mo kàn lẹ́sẹ̀ kan, tamrege Jigan, tamrege Jigan, tamrege Jigan. Yéjídé, Yéjídé, Yéjídé Badmus. Yéjídé Badmus. Yéjídé Badmus. Yéjídé Wàhábù fi ṣe pé iṣẹ́ oríran mi mò ń jẹ́, mo dúpẹ́ mo ríṣẹ́ jẹ́. Iṣẹ́ oríran mi mò ń jẹ́, mo dúpẹ́ mo ríṣẹ́ jẹ́. Ẹ ṣé kan tí Wàhábù fi ṣe nìyẹn. Yéjídé, àníwèrè ni ẹ́, ìwọ lọ́mọ bọ̀tí ni ẹ́. Níbo ló ń bọ̀tí sí? Yéjídé Badmus, Yéjídé Fadila Badmus. Òun ló sọ, òun ló gbé ọ̀rọ̀ bribe jáde o. Bọ́n ṣe bribe ọlọ́pàá ní Zone 2, Yéjídé Fadilat Badmus, òun ló gbé jáde. Ọmọ Wahab Badmus tó ṣe caretaker níjẹ̀bú Òde, ọmọ bíbí inú ìyá Ìjẹ̀bú tó ṣe sales girl kó tó wá máa ta pepper soup ní Tamo Street ní Fádèyí lẹ́kọ̀ọ́. Àwọn ará Fádèyí sì wà lórí bíbá iná tó ń testify sí. Ọmọ chartered accountant. Báwo ni chartered accountant, ìyá ẹ̀ tó pé chartered accountant, báwo ló ṣe end up láti máa ṣe caretaker? Bá oya, bring it. Báwo ló ṣe end up kéèyàn jẹ́ chartered accountant, kó tún wá lọ máa ṣe caretaker? Ẹ́ ó wá tún fi caretaker lẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ wá lọ padà gbé ètò yẹn sí ìdí pepper soup.
Mommy, I have to put it.
Ọlọ́run ò dùn ẹ́ ní òun lá ṣúgà, ìwọ ń pèrè lọ́mọ bọ̀tí.
It's very hot.
Orí pé ńgbà tó ń sọ́gọ̀ ń kó ẹ lẹ́nu.
It's hot.
Yéjídé, ìwọ ló máa ba yé àṣànà jẹ́. Orí pé ńgbà tó ń sọ, ó ń kó ẹ lẹ́nu pé bàbá ẹ lọ sí Cambridge, ẹ chartered accountant nìyá ẹ. Níbo ìyá ẹ tí ó lè fìdí ìgò kọ́ ó? Bàbá ẹ gan tó ṣẹnu jọpajọpa bí ọbẹ̀ ńlá ẹ tí ò lè fìdí ìgò kọ́ ó, tó jẹ́ iṣẹ́ caretaker ló ń ṣe ẹ kó tó yí kwaná. Ìyá ẹ, ooru ló mú pamọ́ ṣọ́ọ̀bù pepper soup. Ṣọ́ọ̀bù nìyẹn ń sùn tó ń jí. Ṣọ́ọ̀bù ló ń sùn. Nínú owó tí Uncle Fáṣọlá fún ẹ, o ò tiẹ̀ lè tiraka kó o tún gba yàrá kan, bó jẹ́ ní Makoko ń bẹ̀. Tó bá dé Makoko, wàá rí yàrá kan gbà fún ìyá ẹ̀. O ò lè gba ṣọ́ọ̀bù kan fún, o ò lè gba yàrá kan fún ìyá ẹ̀ ní Makoko, kóun àtàwọn apẹja náà jọ máa gbé ẹ́. O ò lè ṣe yẹn. Ọmọ burúkú ni, ọmọ òṣì ni ẹ́. Ó wá jẹ́ kí ìyá yẹn sùn, kó máa sùn sínú ṣọ́ọ̀bù. Suffocation wá pàyà ẹ̀ sínú ṣọ́ọ̀bù pepper soup. Ìwọ yẹn ni wọ́n wá lẹ́nu ọ̀rọ̀ tó wá ń bú èmi, ọmọ òṣì. Ìwọ ló wá lẹ́nu ọ̀rọ̀ tó ń bú èmi, tó ń bú ìyá tèmi, tó àbí tó ń bú ẹ. Ìyá mi náà ni, ìyàwó bàbá mi, ìyá mi ni ẹ. Èmi ọmọ a ní ìyá púpọ̀. Ó mọ gbogbo ibi tí mo wá ní ìyá sínsìn ẹ. Èmi ọmọ a ní ìyá púpọ̀. Ò ń bú ìyá mi. Jẹ́ kí n máa sọ, kí n máa là, kó ṣe Jùmọ̀kẹ́ ni mò ń bá wí o. Ìyàwó bàbá mi tẹ máa ń pariwo Mọ̀dínà, Mọ̀dínà. Ẹ̀ṣẹ̀ wá rí Mọ̀dínà yẹn, ó ti wá di ìyá tèmi báyìí. Ẹ Mọ̀dínà tó jẹ́ pé tó bá ṣe tán tó fẹ́ ra ilẹ̀ agboolé ibi tán sin ìyá ẹ̀ sí, ó máa ra ilẹ̀ yẹn pẹ̀lú ìyá ẹ̀. A máa ra ilẹ̀ ibi tán sin ìyá ẹ̀ sí, tòkútòkú ìyá ẹ̀ la máa ra lẹ̀ mọ́. Àwa ṣàánú ìyá ẹ̀, àní kó bá wa gbé excavator wá, àwa fi excavator àá fi wú ìyá ẹ̀ dànù. Rà á lè kọ́ lébò ìyá ẹ̀ mọ́lẹ̀ kó má di ká sùn lóru kí ìyá ẹ̀ má lọ máa ṣe.
So to avoid that, a fi excavator, a fi wú ìyá ẹ̀ dànù sígbó. Yéjídé Fàdílà Badmus, ọmọ Wàhábù Badmus, caretaker níjẹ̀bú Òde, ọmọ caretaker tó pé lórí burúkú, wèrè múnú ara ẹ̀ dùn, wèrè múnú ara ẹ̀ dùn, wèrè náà ọmọ bọ̀tí lòun, ọmọ bọ̀tí kọ̀. Kí ló kọ sister yìí, ọmọ bọ̀tí iná? Kí ló kọ ọmọ bọ̀tí tó ṣẹ̀ ṣe wedding iná? Kí ló kọ wọn náà? Sister Bíọ́dún. Ó jìnnà sọmọ bọ̀tí, ó súnmọ́ Sister Bíọ́dún ọ̀kẹ́ owó. Olórí burúkú ń léwọ̀n lẹ ọlẹ́ oníṣẹ́ lápá. Ọmọ bọ̀tí kàn, ó jìnnà sọmọ bọ̀tí, ó súnmọ́ ta ni? Ó súnmọ́ Bíọ́dún ọ̀kẹ́ owó. Hey, let's go there. Ẹ fẹ́ kú lọ́wọ́ mi. Fàdílà Yéjídé Fàdílà, Fàdílà kẹtàn, Fàdílà kẹtàn, Fàdílà kẹtàn, ẹ má bá a wí. Fàdílà kẹtàn, Fàdílà kẹtàn, ẹ má bá a jà. Yéjídé Fàdílà Badmus, ọmọ Wàhábù tó ṣe caretaker níjẹ̀bú Òde, tí ilé ẹ̀ ti fẹ́ dàwó, ilé bàbá ẹ̀ tó fẹ́ dàwó jẹ̀bú Òde, mò ń gbé bọ̀. Olórí burúkú, gbogbo owó tó fi ń ṣe live show, tó fi ń ṣe kinní, tó fi ń ra wig, ó dẹ̀ fowó ṣọwọ́ sí family house. Nígbà tó mọ̀ pé bàbá ẹ̀ Wàhábù Badmus kò yanre, because ẹ̀mí o, ẹ̀yin èèyàn tẹ wà ń bì báyìí, ẹ ní bímọ tó máa fi yín pamọ́ o. Ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́ lára Fàdílà Badmus. Mo sì máa sọ̀rọ̀ sórí ọlọ́pàá yẹn fún yín o. Mo sì máa sọ fún torí mi tí ìjókòó, tí bá ti jókòó, máa ṣàlàyé bọ́rọ̀ ọlọ́pàá yẹn ṣe jẹ́. So ẹ jẹ́ cruise level láwà, àbí ṣé ẹ like cruise yẹn? Ṣé ẹ like cruise yẹn? Let me know ẹ bá ń gbádùn cruise yẹn. Oya guys, come and take. Ẹ jẹ́ kí n mọ̀ tẹ́ bá ń gbádùn cruise yẹn lọ. You know I always like to check with you guys. Let me know you like it. Okay guys, come and take o. So learn a lesson from this Yejide girl o. Ah, àǹtí ẹ Ìyábọ̀ Òjó ti ń gbẹ lórí náà o. What is it? Ìyábọ̀ Òjó ti bọ̀ o.
I do the rest.
Ìyábọ̀ Òjó elégun lébò, ó ti bọ̀ o. Ó ti bọ̀ lórí iná o. Ó ti sọkùtù wọ̀wọ̀ o. Ẹ ká tún fomi wọn bá sí kó lè gbé fúkẹ́fúkẹ́. Ìyábọ̀, kí ló dé tó wá gbẹ tó yìí? Ó ṣe wá ṣara tọpala báyìí? Torí ẹ̀ náà la ṣe ní ká bọ̀ ẹ̀, á tún bọ̀ ẹ̀ títí òtún gbé body. Ó gbẹ jù, tobotobo ló fi bẹ́. Ọlọ́run jẹ́ ká rí nǹkan jájẹ́ ńbẹ̀ tá a bá ṣe tán. So ẹ̀yin parents, ẹ kẹ́kọ̀ọ́ lára Yéjídé Badmus o. Yéjídé, ayé ẹ̀ ti bàjẹ́. Ṣoré mi, èmi rẹ́ni bí mi.
Excuse me.
Bàbá tó bí mi níṣẹ́ lọ́wọ́. Jùmọ̀kẹ́ nìkan ni ò níṣẹ́, tó jẹ́ pé àwọn ọkùnrin tó lówó lọ́wọ́ tó ti fàárọ̀ wọn ṣiṣẹ́. Oya, come and take your food, guys.
We drop
Àwọn ní Jùmọ̀kẹ́ máa, ah, jollof rice yìí dùn.
it. I mean, drop it.
Àwọn ready made ọkùnrin ní Jùmọ̀kẹ́ máa ń wá kiri.
No, you're not able to eat.
So Fàdílà, Yéjídé Fàdílà Badmus, ṣé o mọ̀ pé kò sí yàtọ̀ nù ìwọ àtọmọ tó fọwọ́ sí júwe lé bàbá ẹ̀? Guys, come and take your food now. Yéjídé Fàdílà Badmus, Jordan, ẹ̀yin yọ ebi òkú pa yín náà.
I doesn't want to eat.
Leave Abike alone. Ṣe bẹ́ẹ̀ ṣe jẹ́ ẹ̀ṣẹ̀ snack off náà ni. Leave her if she doesn't want to eat. It's not by force. Yeah, take your rice and fish. When the chicken is ready, I'll give you guys chicken. Go and eat it. You're going to enjoy it. I made it with love, okay, guys?
Yeah, because you're the best.
Thank you. You guys are the best too.
Mommy, I want to show you my pumpkin salmon.
Can you finish eating your food, then we talk about that?
Okay.
Okay, I love you. You need what?
Water.
You need water. Go and get me your bottle. Let me fill your bottle up. So
Mommy, find my bottle.
let's Cook abati.
Ẹran èèwọ̀ làbàtì, èmi á kú kàbàtì. Kí lẹ rí lára bàtì? Your what?
My brother.
Go and bring it, is in the living room. Jordan, could you please find Abike's bottle for me? Let me wash it. So, a máa garnish Ìyábọ̀ Òjó pẹ̀lú Yéjídé. Yéjídé náà wà ńbẹ̀. Búfẹ̀sì, ìyá àgbà, olórí, gbogbo wọn lọ́dọ̀ Ọ̀túnba, gbogbo wọn lọ́dọ̀ Tèmi. A máa garnish gbogbo wọn papọ̀. A máa yí wọn láta láìpẹ́. Ṣó ti yé yín? Àwa dín dòdò sí wọn. Dòdò ní o, àlò rice o, rice. Ọkàn lè bu rice díẹ̀ sí fún ọkọ mi tó bá dé. But dòdò gangan ni máa dín, fresh dòdò la máa fi jẹ. So, and èèyàn tó lè ṣerú nǹkan báyìí, èèyàn tó lọ́kọ ló lè ṣerú ẹ̀. Kò ń ṣàwọn tó máa padà wọlé tán máa lọ máa ké ní kọ̀rọ̀. Wọ́n máa ń ké o. Kíní yẹn máa ń dùn wọ́n, wọ́n wèrè yẹn máa ń ké, wọ́n kàn máa disguise ni o. Ah, àti Tọ́lání, Tọ́lání irọ́ níyì, irọ́ níyì Tọ́lání, olóbùṣọ́, olóbùṣọ́ lórí tofolo. Jordan, Abike, you want milk?
Yeah.
Okay, don't drink water yet. Let me give you milk. Yeah, guys, come and take milk.
Milk?
Mm-hmm.
Ah! Milk.
Tọ́lání purọ́ níyì. Purọ́ níyì olórí tofolo. Olórí borí àwọn àǹjọ̀nú inú gbórú mọ́lẹ̀. Gbogbo yín ni máa garnish papọ̀ lá. Hey, hey, stop there. Gbogbo yín báyìí ni máa garnish papọ̀ lálẹ́ yìí.
I think I need
Tí máa wo yín wómwóm. So, as I was saying, ẹ má jẹ́ kí n gbàgbé.
Yeah.
Ṣé get?
I just
A ní bí ọmọ tó máa fi wá pamọ́ o.
Yes.
Yéjídé Fàdílà Badmus. Kí ló wà nù kó o sọ pé iṣẹ́ caretaker ni Wahab ń ṣe níjẹ̀bú Òde? Ẹ́ kí ló wà nù kó sọ pé sales girl ní ìyá Ìjẹ̀bú? Orúkọ ìyá ẹ̀ náà, máa bẹ wo orúkọ ìyá ẹ̀ síta, ó wà lọ́wọ́ mi. Ẹ hack fóònù mi o, ẹ hack bàjẹ́bàjẹ́. Ẹ mọ̀ pé mo smart jù mí lọ. Ẹ má worry, ẹ máa hack táyà. Ẹ máa ṣe kí ni? Ẹ máa hack táyà. Kí ló wà nù kó sọ fún, kó jẹ́ káwọn èèyàn mọ̀ pé kí ló dé tó ń fi Wahab pamọ́? Ẹ ní bímọ tó máa fi yín pamọ́ o, bí olórí burúkú ọmọ tó ń jẹ́ Yéjídé yìí o. Kí ló dé tó lọ ń fi Wahab pamọ́? Ẹ Yéjídé, kí ló dé tó ń fi Wahab pamọ́? Wahab ń ṣiṣẹ́ caretaker. Ìyá Ìjẹ̀bú ń ṣiṣẹ́ sales girl. Ìgbà tó ṣiṣẹ́ tó kúrò níbi sales girl, ó ta pepper soup ní Tamo Street, Onípànù. Mo ní Onípànù, Tamo Street ní Fádèyí lẹ́kọ̀ọ́ níyà Ìjẹ̀bú ti ta pepper soup. Bó tiẹ̀ tilẹ̀ jẹ́ pé suffocation ṣọ́ọ̀bù pepper soup ló pa ìyá Ìjẹ̀bú. Ah, ìyá Wùnmí, wà wọn lórí burúkú tó ní kán máa jáde kán máa bẹ́ẹ̀ bú ọmọ ẹ̀. Ìyá Wùnmí, wo ayé àwọn tó ní kán jáde kán máa bú ọmọ ẹ̀, kán máa bú gbogbo family tọmọ ẹ ti jáde. Àwọn eléyìí tán ò lè fowó gba yàrá kan nígbà tó jẹ́ pé òun àti Tinúkẹ́, kó tó di pé wọ́n travel, inú yàrá kan lòun àti Tinúkẹ́ jọ ń gbé. Inú yàrá kan tó rent, one room o, kò rówó gba room self contained, one room, one single room lòun àti Tinúkẹ́ jọ ń gbé kó tó travel. Èèyàn tí ò rówó gbalé fún ìyá ẹ̀ at some point, èèyàn tí ò rówó gbalé fún ìyá ẹ̀, tí wọ́n wá ní kó máa bẹ́ẹ̀ bú ọmọ ẹ̀, tó jẹ́ òun ló ń sanwó ilé ẹ̀, òun ló ń sanwó ṣọ́ọ̀bù ẹ̀, tó tún gbé mọ́tò sí ẹ̀ǹdì tó dá ẹ lókòwò. Sórí páyé wọn ti bàjẹ́. Nǹkan tí wọ́n ní lọ́wọ́ àwọn ò ní, ṣùgbọ́n ní kó máa bẹ́ẹ̀ drag ọmọ ẹ lọ. Anyways, I've said it loud and clear, good riddance to bad rubbish.
So you have the you know I've said it publicly, I don't have a mother, but I have mothers. I don't have a birth mother. I ceased to have a birth mother because you can never change. You can't change, and I don't expect a change from you. Jumoke, I do not expect a change from you, because ìyá tó bá lè abandon ọmọ for that long, so yìí tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ kò jọ mí lójú. Ah, tí bá ti fẹ́ lo kíní báyìí, má máa wà ní. Oh God. So ìwọ tó lè abandon ọmọ tó bí for that long, tó wá bọ́ táǹsìn, tó ń ta iṣẹ́ ọmọ yẹn síta, tó ń gbé gbogbo story àtòótọ́ àti irọ́ tó ń gbé fún blogger, ṣé wọ́n lọ̀rọ̀ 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 ṣọ́rọ̀ ẹ̀ ló wá fẹ́ jọ mí lójú? Ọ̀rọ̀ ẹ̀ ò lè jọ mí lójú now because you didn't work hard on me. Ìwọ kọ́ ló tọ́jú mi. So nǹkan tí mo fẹ́ fi ṣe pepper soup yẹn lélẹ̀, goat feet, ṣóyè yín, ẹsẹ̀ ògúfe tẹ́yọ̀ kan yóò ti tó. Mi mọ̀ bóyá kí n ṣe báàgì méjèèjì, ẹ kí n lo báàgì kan ṣo, mo máa fi ṣàkí support ẹ̀. So ẹsẹ̀ ògúfe lélẹ̀, mo máa fọ̀ dáadáa, ó máa mọ́. So máa gbé pepper soup yẹn lé náà, bá ṣe ń sọ̀rọ̀ lọ, ìyẹn á máa jiná lọ. Ṣoní Fàdílà, Fàdílà tó ní kó máa bẹ sọ story ilé ibi tó bímọ sí, ṣòyí pé Fàdílà gan kò gba yàrá kan fún ìyá ẹ̀. Ìyá ẹ̀ suffocate sínú ṣọ́ọ̀bù pepper soup ní Tamo Street ní Fàdèyí. Suffocation ló pàyà Fàdílà. Ẹ́ ó wá rò pọ́rọ̀ yẹn máa dùn mí. Gbogbo àwọn ọ̀gá ọlọ́pàá ló ti dó mọ́ ọ́fíìsì, á tún sóúnjẹ lọ bá wọn lé. Ẹ́ ọ̀rọ̀ tiẹ̀ wá fẹ́ dùn mí. Ẹ́ ìwọ tó jẹ́ pé o ò mọ̀ pọ̀. Fàdílà, Fàdílà Yéjídé, Fàdílà Badmus, ọmọ Wahab Badmus tó ń ṣe caretaker níjẹ̀bú Òde, ọ̀rọ̀ ẹ̀ ò lè dùn mí because o ò mọ̀ ọkọ̀. Bọ̀dá ṣẹ̀fẹ̀ ni ẹ́, bọ̀dá ṣẹ̀fẹ̀, o máa ń gbé lọ káwọn mọ́lé ni. Olórí burúkú abájọ tó fi ń pe Jókòó Tádé lẹ́gbọ́n ẹ̀, tó fi ń pe Jókòó ti Caprisonne lẹ́gbọ́n ẹ̀. You two have the same thing in common. Ṣé o mọ̀ pé ọmọ Jókòó Tádé, ìwọ ni àǹtí ọmọ Jókòó Tádé? Ó ti wá yé mi sìn. No wonder tó fi jẹ́ àǹtí sọmọ Jókòó ti Caprisonne, because ọmọ Jókòó ti Caprisonne náà, àárín ibi tó ti ń já pátá ẹ̀ nínú ọ́fíìsì, àárín ibi tó ti ń já pátá ọmọ Jókòó ti Caprisonne náà nínú ọ́fíìsì. Ìwọ yẹn, ìwọ tó rẹ́ ní bí ẹ, Fàdílà ò rẹ́ ní bí ẹ, ojú tún wá gbà ẹ́ tì fáwọn òbí ẹ. Ẹ̀yin òbí, ẹ tẹpámọ́ṣẹ́ o, ẹ tẹpámọ́ṣẹ́ kẹ́ níṣẹ́ gidi lọ́wọ́ o. Àwọn ọmọ kan dẹ̀ wà tó jẹ́ pé náà wọn ò ní mind iṣẹ́ tóbi wọ́n ń ṣe. Irú àwọn ọmọ yẹn lẹ máa rí tán bá ṣe tán NYSC, wọ́n á lọ bá ìyá wọn lọ́jà pẹ̀lú uniform, wọ́n á lọ bẹ́rí fún ìyá wọn nínú ọjà. Ah, this you say why the people like it. You need to try it first before you comment that one, especially this beef foot, eh? Ẹsẹ̀ ẹran, ah, use it for pepper soup, you will enjoy it. Ṣóyè yín, àwọn ọmọ kan wà tó jẹ́ pé owó ata, owó ẹja, owó epo, òun nìyá wọn fi rán wọn níwèé. Ṣóyè yín.
Wọn níwèé ṣóyè yín. Wọ́n fi rán wọn lọ sí school, wọn ò ní mind. Tó bá ti graduate báyìí, wọ́n máa lọ sọ́jà, wọ́n á lọ kí ìyá wọn, wọ́n á lọ bẹ́rí fún ìyá wọn, wọ́n á lọ dúpẹ́ lọ́wọ́ ìyá wọn. Olórí burúkú Yéjídé, Yéjídé Fàdílà Badmus. Ah, Wàhábù dẹ̀ jìyà lórí ẹ̀ o.
Mom, can you make for my diaper?
Not now. It's finished, okay? I'm gonna get another one. It's finished. Wàhábù dẹ̀ jìyà lórí ẹ̀ o. Ó wá deny Wàhábù in public.
Mommy, no.
Go and finish your food first. I will tell Daddy to get it on his way home. Okay? I will tell Daddy to get it when he's coming back from. I forgot ìgbà tá a jáde yẹn ló yẹ ká tẹ̀. Ládùúrú gbogbo ìyà tí Wàhábù jẹ lórí ẹ̀. Ó deny Wàhábù láyé, ó deny ẹ̀ lọ́run. Ọmọ àṣerú ẹ̀ fún ẹ. Olórí burúkú ọmọ. So you are not proud of your father. Ó dẹ̀ ń bú bàbá oníbàbà. Could you imagine? Eh? You like irú màálù? Èyà mo tiẹ̀ ti lọ sódò ẹ̀ràn tipẹ́, bóyá tí n bá lọ màá rí ìwé àwọn nǹkan bẹ́ẹ̀ yà. A kì í sòrí part yẹn rà ń bì báyìí ni. But mo rí Ṣàkìrà lẹ́ni ìsìn. Ìwọ tó wà so proud of your father, iṣẹ́ tí bàbá ẹ̀ ń ṣe ó ń tì ẹ́ lójú. Ọmọ òṣì, ọmọ ọ̀ràn kíran. Ká máa kí àwọn ọmọ tí bàbá wọn tó ń tọrọ owó, ká kí àwọn ọmọ tó yẹ pé àgbà àárù níyà wọn ń ṣe lọ́jà, ká kí àwọn ọmọ tí ìyá wọn ń tata tó tún máa lọ bẹ́rí fún ìyá wọn pẹ̀lú uniform NYSC wọn. You denied your mother and your father because you are not proud of their job tó ń ṣe kó tó kú. Ẹ́ iṣẹ́ táwọn òbí ẹ̀ ń ṣe kò dùn mọ́ ẹnu. Jọ ṣe jọ torí Ọlọ́run, ṣé kí Wàhábù lọ parẹ́ ni? Ìwọ lọmọ kọ́mọ̀, ìwọ lọmọ òṣì alákadá. Àǹtí Tóyìn, ṣàbúrò yín ni Yéjídé Badmus àbẹ́gbọ̀n yín? Ṣé torí Yéjídé Badmus lẹ ṣe ṣe fíìmù alákadá? Ẹ ṣe rí this Yéjídé Badmus, Yéjídé Fadila Badmus is a typical example of alákadá. Èmi ò mi ò, I'm proud of iṣẹ́ tí bàbá mi ń ṣe. Mo wà so proud of iṣẹ́ tó ń ṣe. Ìgbà tó dẹ̀ mọ̀ pé iṣẹ́ caretaker tí bàbá ẹ̀ ń ṣe yẹn kò dùn mọ́ ẹnu, ó wá lè establish bàbá ẹ̀ kó tó kú. Gbogbo owó tó yẹ kó fi establish wọn, káwọn náà ṣe kọ́ńdẹ́ni àmúyangàn láwùjọ, ó ti fi gbogbo owó, ó ti fi kó, ó ti fi ra irun tán, àwọn fake irun, fake bone straight tẹ̀ ń wọ̀ kiri, olórí burúkú, gbogbo fake gold. Yéjídé, fake jewelry ló ń wọ̀ náà. Gold ọrùn ẹ̀ ò kì í ṣe original. Yéjídé, ó bẹ́ jù, ó ti bẹ́ jù, alábẹ́bẹ́ kó ná ẹni bẹ́ ò lágbo ẹ́. Ìyá Ìjẹ̀bú yìí tẹ́ fi ń ta pepper soup nígbà ayé yín, ọ̀fadà, rice ọ̀fadà ló yẹ kẹ́ ẹ máa tà. Ṣé ẹ mọ̀ pé tẹ́ bá fẹ́ dín ta ọ̀fadà, ẹ máa kọ́kọ́ gbá epo yẹn bí tolórí burúkú náà? Bóyá ọjọ́ kan tẹ́ bá ń gbá epo lọ́wọ́, bóyá Yéjídé ò bá ta fèlèfèlè lọ́bẹ̀ képo yẹn dàjò, tàbí kẹ́ ẹ mú síbí epo ọ̀fadà kẹ́ fi ṣán lẹ́nu, bóyá kò bá ti yé ta fèlèfèlè kiri mọ́. A máa wẹ́jọ́ wóróworó wóróworó ló máa sọ bíi tèmèrè èmèrè wẹ́wẹ́. Sórí ẹyẹ àyà yẹn, Yéjídé, ẹyẹ tó wà láyà yẹn máa gbà fún ẹ. Ẹ Yéjídé, ẹyẹ tó wà láyà ẹ. What is it? Why did you take it out in the first place? Why? Jordan, on the light now. That's not how to do it. Yeah. Jordan, on the light. Yeah. Yeah, listen.
On the light so you can see. Stop taking them off. Why are you taking them off? You are not eating your rice, you are only eating fish. You need to eat it. Okay, Mama, oya, finish your food, then you come and take medicine. Finish your food so you come and take. So, this is my cow feet. Mo ti ṣàn sínú pot. Ó wá kù ṣàkì tí máa fi sè. Ó dà pé báàgì kan ni máa rọra sè. Máa gbé báàgì kan padà sàn. Bàbá ẹ̀ ń ṣe caretaker. Ẹ́ bàbá ẹ̀ ń ṣe caretaker níjẹ̀bú Òde. So this is the ṣàkì. Caretaker ni bàbá ẹ̀ ń ṣe níjẹ̀bú Òde náà. Ẹ jọ̀ọ́, ẹ gbà mí o, báwo ni èèyàn tó ń ṣe caretaker ṣe di charter ẹ̀ tó ṣe lọ sí Cambridge? Or are you saying pé ìgbà tí bàbá ẹ̀ dé láti Cambridge tí ò níṣẹ́, tí ó wáṣẹ́ títí tí ò rí, ló wá fàdàgbẹ́ ètò yẹn rọ̀ sí the caretaker? Ẹ́ are you saying pé ìgbà tí Wàhábù tó lọ kàwé, tọ́nà odidi owó lé Wàhábù lórí, tí Wàhábù ò ríṣẹ́ ṣe, ẹ́ ṣé ìgbà yẹn ló wá lọ fàdàgbà ètò yẹn rọ̀ síbì kan tó fi ń ṣe caretaker? Àbí Yéjídé, are you trying to tell us pé bó o ṣe yọ ọmọ kọ́mọ ẹ́ tó tán rusticate ẹ ní Ambrose Alli University? Ẹ jọ, state wo ni university yẹn wà náà? Mi ì fẹ́ waste time ní kí n ṣe máa wá ibi tó wà. Ibi tó wà, wọ́n sọ fún mi, so me, I don't want to waste my time. Ambrose Alli University tó lọ, wọ́n rusticate ẹ ní, wọ́n rusticate ẹ, ò graduate. Mo challenge ẹ, certificate challenge, certificate challenge. Èmi ṣáà ti fi gbogbo picture graduation tèmi, mo ti fi wọ̀nyí nà. Ó yá, Yéjídé Fadila Badmus, fún wa certificate ẹ ní Ambrose Alli. Kí ló gbé jáde? Kí ni GP tó gbé jáde? Are you saying pé òwú bàbá rọ gbọ̀n lọ́mọ rọ? Yéjídé Fadila Badmus, are you saying pé òwú tí bàbá gbọ̀n lọ́mọ rọ? Ṣé bàbá ẹ̀ náà ò ṣetán ní Cambridge ni? Yéjídé, ṣé Wàhábù náà ò ṣetán Cambridge ni? Olórí burúkú, ẹni Ọlọ́run òdùnnú tó ń dúró Edo State, ẹni Ọlọ́run òdùnnú tó ń lá ṣúgà. Ọmọ bọ̀tí ni mí, ẹ̀yin tèmi. Ó jìnnà sọmọ bọ̀tí, ó súnmọ́ Bíọ́dún Ọ̀kẹ́ Owó. Stray bullet ṣà ń bá àwọn kan lálẹ́ yìí. Sister Bíọ́dún, tètè yín bá ń já, mi ò pé rí yín síbi, mi ò pé rí yín ṣàìdá. Àwọn ọmọ wèrè kan ló jẹ́ kí stray bullet máa gbà yín. Ó jìnnà sọmọ bọ̀tí, ó súnmọ́ Bíọ́dún Ọ̀kẹ́ Owó. Olórí burúkú, ó nọmọ bọ̀tí lòun, wèrè. Ọmọ bàbá caretaker níjẹ̀bú Òde. Wèrè náà, wèrè náà, ó ń fàmìsà rẹ̀ mọ́ nǹkan gidi. Well, kò sẹ́ni tí nǹkan gidi òun. Olóòbùkún, aláyé àbámọ̀, aláyé bẹ́lẹ́gbẹ̀. Wo, wàá fẹ́ kú, wàá fẹ́ kú lọ́wọ́ mi lẹ́yìn. Kí ló dé tó táyé ẹ bàjẹ́ bẹ́ẹ̀ yẹn? Dá mi lóhùn o, Wàhábù, Wàhábù, Wàhábù Badmus. Yéjídé sọ pé Cambridge ló ti ṣetán. Sórí ẹ kú bórí Yéjídé ṣe kú ni? Ṣé wọn náà rí certificate mú jáde ní Cambridge ni? Wahab, get in here kó tó ṣẹnu pómúlá bí ìgbà téèyàn bá ju ẹ̀kọ́ sẹ́nu. Ṣé Wahab ò rí certificate mú jáde ló ṣe dé láti Cambridge tó tún lọ ń ṣe caretaker? No be juju be that? Why you go go school for Cambridge, come back dey do caretaker for Ijebu Ode? Make it make sense in BJ's voice. Yéjídé Fadila Badmus, Fadila kẹtàn, Fadila kẹtàn, ẹ má bá wí. Fadila kẹtàn, Fadila kẹtàn, ẹ má bá jà. Fadila kẹtàn, Fadila kẹtàn, Fadila kẹtàn, ẹ má bá wí. Fadila kẹtàn, Fàdílà kẹtàn, Fàdílà kẹtàn, ẹ má bàjá. Yéjídé, make it make sense. Ṣé bàbá ẹ fail ní school? Ṣé bàbá ẹ olórí burúkú, bàbá ẹ Wahab, ṣó fail ní school ni ò ṣe mú certificate wálé lọ́rùn ẹ ṣe dọ̀rọ̀ caretaker? Wahab Badmus, ẹ̀yin ará Ìjẹ̀bú Òde, máa dárúkọ street ibi tílé wọn wà. Bàbá caretaker níjẹ̀bú Òde, bàbá caretaker níjẹ̀bú Òde, ayé yìí ṣe báyìí. Báwo ni ẹ̀sùn wo náà wọ́n rán yín lọ Cambridge, ẹ rí certificate mú wálé, ẹ rí certificate mú wálé lẹ́yìn tó yẹ kẹ́ ẹ máa ṣiṣẹ́, tó yẹ kẹ́ ẹ máa ṣiṣẹ́ nílé iṣẹ́ olówó ńlá, ẹ kẹ́ ẹ kọ́lé sí Lẹ́kí, kẹ́ ẹ kọ́lé sí Chevron. Ẹ báwo lọ ṣe máa tiraka rányàn lọ sí Cambridge, tẹ́ni yẹn máa wá end up láti máa ṣe caretaker? Tó bá tiẹ̀ fẹ́ ṣe caretaker, kó ṣe caretaker ní Lẹ́kí, kó ṣe caretaker. Ẹ máa dárúkọ àwọn èmi ò ẹ mọ̀ kémi ìlú kò, èmi ò gbé gbogbo bẹ̀ yẹn rí. Ẹ máa bá mi dárúkọ àwọn àdúgbò yẹn. Kó ṣe caretaker ní Lẹ́kí, kó ṣe caretaker ní Chevron. Ó yẹ máa bá mi kọ́ síbẹ̀. Ibo ló tún ti máa ṣe caretaker? Kó ṣe caretaker l'Ájà, kó ṣe caretaker ní Banana Island. Ẹ̀yin ará Facebook, ẹ̀ ń dọ́ọ̀lù mi o, àwọn tí TikTok ti ń kọ́ síbẹ̀ náà. Kó ṣe caretaker l'Ájà. Ibo ló tún ti máa ṣe caretaker? Ó yẹ ẹgbẹ́ mi débẹ̀. Gbàgádà, Magodo, Wàhábù kọ̀ kó ṣe caretaker láwọn. Kí ló ń pàdúgbò Sister Lizzy, Alájà Lizzy? Kí làdúgbò ẹ, kí ló kọ estate Alájà Lizzy yẹn náà? Ìkẹjà, Sùúrùlérè, àwọn àdúgbò island yẹn sẹ́. Mushin kẹ̀, Mushin, Mushin tún lórúkọ níbi tí Wàhábù ti ń ṣe caretaker o. Lẹ́kí ẹ, kí lórúkọ estate Alájà Lizzy yẹn? Kí lórúkọ estate Alájà Lizzy? Kíní kan Chevron kọ ìtọ́ ń tà lọ́wọ́lọ́wọ́. Ẹ jẹ́ ká bá wọn ṣe polówó ọjà estate tàlájà Lizzy ń tà lọ́wọ́. Sẹ́yìn Warriors ò sí ń bí ni. Amen Estate, kò ṣe caretaker ní Amen Estate, Lekki Phase 2. Wahab ó lọ ṣe caretaker ní gbogbo àdúgbò yẹn, ó lọ ṣe caretaker ló di olówó níjẹ̀bú Òde. Florida Estate, ó lọ ṣe caretaker ní gbogbo bẹ̀ yẹn. Ìjẹ̀bú Òde, ṣé mo pé ká ní pé California Paradise, ẹ̀hẹ́n, ó lọ ṣe caretaker ní California Paradise. Táwọn òkè òkè caretaker ni Wahab ń ṣe nígbà ayé ẹ̀. Ibo ni Wahab ti ṣe caretaker? Wahab Badmus, ó ṣe caretaker ní Florida Estate, Victoria Island, California Paradise, Ìkòyí, gbogbo bẹ́ẹ̀ ni Wahab ti ṣiṣẹ́. Àwọn ilé òun gan, kódà gan, Wahab ló talẹ̀ fún bàbá Ọkọya. Ibi tí bàbá Ọkọya kọ́lé sí lọ́jọ́ tèmi, Wahab ṣe caretaker títí títí tí òun ló talẹ̀ tí bàbá Ọkọya kọ́lé sí fún bàbá. Ẹ jẹ́ rẹ́rìn ẹ, ipò pọ̀ gan. Ọba ìmọ̀lẹ̀ ó pọ̀ gan, ọba ìmọ̀lẹ̀ ó pọ̀ gan, ọba ìmọ̀lẹ̀ ó pọ̀ gan. Ibi tí bàbá Ọkọya kọ́lé sílẹ̀ ní Wahab Badmus, bàbá Yéjídé, ó ṣe caretaker láti Ìjẹ̀bú Òde, ó ṣe wọ Àjà, ó ṣe wọ California Paradise, ó ṣe wọ Ìkòyí, ó wá ṣe títí títí ó talẹ̀ fún bàbá Ọkọya. Alájà Lizzy, ẹ̀yin ò lẹ́nu ń bẹ̀. Bàbá Yéjídé, wo àwọn ilẹ̀ tó lówó tó gbámúṣẹ́, àwọn ilẹ̀ àní. Bàbá Yéjídé talẹ̀ títí títí, ó talẹ̀ fún bàbá Ọkọya. Níbi tí bàbá Yéjídé tó ṣe kí ni, ó ṣe caretaker lájégúnlẹ̀ lọ lákùtè, Àkútè Odò ní Làǹbẹ̀ area. Ó súnmọ́ kíni, ó jìnnà sọmọ bọ̀tí, ó súnmọ́ Bíọ́dún Òkè. Ó lọ́mọ bọ̀tí ni mí. My father went to Cambridge. My mother is a chartered accountant. Yeah, who slapped me? Ah, Yéjídé, ó dẹ̀ parọ́, irọ́ yẹn dẹ̀ gbà mí létí. Yeah, ọmọ bọ̀tí ni mí.
My father went to Cambridge. My mother is a chartered accountant. Yeah, who slapped me again? Ó súnmọ́ kíni? Ó súnmọ́ ọmọ bọ̀tí. Ó jìnnà sí Bíọ́dún Ọ̀kẹ́ Owó. Olórí burúkú ni ẹ́. Ó tún ṣe kí àtẹ̀kàdélé epo ọjà. Wàhábù Ṣítù. Ẹ ah, mo ní Wàhábù Ṣítù. Tẹ má bínú. Wàhábù Badmus, ó yẹ kó ti lówó gan. Ó yẹ kí Tinubu gan máa yáwó lọ́wọ́ ẹ̀ ni. So a ti po gbogbo ẹ̀ papọ̀ o. Ṣáàkì, ẹ ti rí ṣáàkì àti cow feet, òní máa fi ṣe pepper soup mi.